Mo ní party kan níjẹ̀bú lọ́túnla, ó dẹ̀ ní láti tẹ̀lé mi.
Ọ̀túnla? Ó ṣe wá sọ fún mi nísìnyí.
Mo ti ń wo ẹ for sometimes, mo dey like, mo dey máa náwó fún ẹ.
No, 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 you listen to me, Dele.
Ó tó pé ẹ̀gbá méjì kan tó máa ń jara wọn níyàn.
See, you know I'm getting married soon.
Is that the bone of contention?
That is the bone of contention.
Get out!
Aṣadaminatu.
Ṣé gbogbo nǹkan tí ìwọ náà pamọ́ra yìí kó síta?
You are not okay, believe me.
Bá a ṣe bẹ̀rù ó lábọ́ mọ́ wa.
Ẹrú ni ọmọ lè ní.
Kí ni nǹkan gan-an tí mo ṣe fún ẹ?
Ọmọ ẹlọ́bìnrin ọ̀gúngùn.
Nílẹ̀ yìí àti lókè òkun, ẹ gba 3% of everything.
Ah, single figure.